Kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ 16 oṣù kejì ọdún 2023 o. Ìròyìn àgbáyé náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú rẹ̀. Ààrẹ Muhammadu Buhari ti tẹkọ̀ létí re ìlú Addis Ababa láti lọ́ọ̀rẹ́ jókòó ṣe ìpàdé ńbẹ̀ tó jẹ́ tilẹ̀ adúláwọ̀ ẹlẹ́ẹ̀kẹrìndínlógójì irú rẹ̀. Ìjọba àpapọ̀ nílẹ̀ wa Nàìjíríà ti fi iye àwọn ọmọ Nàìjíríà èyí tó kọ̀ láti wá gba ìwé ìrìnnà èyí tó tó ẹgbẹ̀rún tó tó bíi 8 níye lọ́wọ́ ilé iṣẹ́ náà. Emefiele tí ń ṣe gómìnà fún báǹkì àpapọ̀ nílẹ̀ yìí ti bẹ̀rẹ̀ sí ní rọ àwọn ọmọ Nàìjíríà láti tètè tẹ̀lé ìlànà tòun tòfin èyí tí ààrẹ Muhammadu Buhari gbé kalẹ̀ lónìí olónìí lórí owó náírà o. Àjọ NNPC ti wí fún àwọn ọmọ Nàìjíríà wípé iléeṣẹ́ ìfọpo èyí tí ń ṣe tó wà ní ìlú Port Harcourt ni yóò bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ láàrin gbùngbùn ọdún tá a wà yìí o. Àjọ èyí tí a mọ̀ sí IPMAN ti bẹ̀rẹ̀ sí ní bẹ ìjọba àpapọ̀ nílẹ̀ yìí láti tètè tí iléeṣẹ́ èyí tí wọ́n ń kó epo tọ́jú sí èyí tó wà ní ìpínlẹ̀ Enugu. Àwọn akẹ́kọ̀ọ́ nílẹ̀ wa Nàìjíríà ti bẹnu àtẹ́ lu ààrẹ Muhammadu Buhari lórí bí ó ti ṣe fi owó náírà tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí 200 náírà nìkan sílẹ̀ sóde káwọn ọmọ Nàìjíríà bẹ̀rẹ̀ sí ní máa rí ná. Àjọ NDLEA ti pé ọwọ́ àwọn ti ba pásítọ̀ kan pẹ̀lú àwọn bíi 86 míì lórí ẹ̀sùn wípé ṣe ni wọ́n kó oògùn olóró sápò sílé wọn tọ́jú. Ó kéré jù èèyàn bíi mẹ́ta ló ti padà jọlọ́run nípè ní ìpínlẹ̀ Bayelsa lẹ́yìn ìgbà tí ìjà kan wáyé ní ìlú kan o. Nínú ìròyìn ilẹ̀ òkèrè, orílẹ̀-èdè Amẹ́ríkà ti padà dá owó tùlùtùlù èyí tí gómìnà tẹ́lẹ̀ rí kan tí a mọ̀ sí Alamieyeseigba tí ó kó lọ sílẹ̀ Amẹ́ríkà náà lọ́nà tí ò tọ́. Nínú ìròyìn eré ìdárayá, ikọ̀ tí a mọ̀ sí Shooting Star ni wọ́n pé àwọn ṣetán láti fi ọjọ́ léde báyìí, ìyẹn ọjọ́ tí agbábọ́ọ̀lù Alimi yóò padà bọ̀ sórí pápá. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ Muhammadu Buhari ti tẹkọ̀ létí lónìí olónìí lọ sí ilẹ̀ tí a mọ̀ sí Addis Ababa èyí tó wà lórílẹ̀‐èdè Ethiopia láti lọ́ọ́ ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn adarí adarí nílẹ̀ adúláwọ̀ èyí tó jẹ́ ẹlẹ́ẹ̀kẹrìndínlógójì irú rẹ̀ o. A gbọ́ pé ìpàdé náà ló ní ṣe pẹ̀lú àwọn ààrẹ ààrẹ pátápátá èyí tó wà nínú ẹgbẹ́ tí a mọ̀ sí African Union. Ròyìn náà èyí tó ṣàlàyé wípé níṣe ni wọn yóò jókòó lọ́ọ̀rẹ́ ṣe ìpàdé lórí ọ̀rọ̀ kan tó ní ṣe pẹ̀lú wíwá òyànjú tó wọ́n ti ìdàgbàsókè fún títà rírà láwọn ilẹ̀ adúláwọ̀ o. Ẹni tó padà wá ń fìròyìn náà léde fún ọmọ Nàìjíríà náà ní Garba Shehu tí ń ṣe amúgbálẹ́gbẹ̀ẹ́ fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn pẹ̀lú ààrẹ Muhammadu Buhari. Wọ́n pe ààrẹ Muhammadu Buhari ni yóò jókòó máa ṣe ìpàdé pọ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àlàáfíà àti àwọn nǹkan míì láti pé ìyípadà dé bá àwọn orílẹ̀-èdè èyí tó wà nílẹ̀ adúláwọ̀ o. Wọ́n pé kódà wọn yóò ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn ààrẹ ààrẹ láwọn orílẹ̀-èdè adúláwọ̀ lórí kí ètò ààbò lè wà ní apá ibi tí a mọ̀ sí Eastern Democratic Republic tilẹ̀ Congo. Wọ́n tẹ̀wájú pé ohun tó ní ṣe pẹ̀lú ìpàdé mi yóò tún wáyé bákan náà láti tètè rí sí ìdàgbàsókè tó ń ti ẹrọ̀ ajé èyí tí yóò dé bá ilẹ̀ àwọn orílẹ̀-èdè adúláwọ̀ bákan náà. Wọ́n pé ààrẹ tilẹ̀ Niger Republic kan ni yóò jókòó lórí ìpàdé náà. Wọ́n tẹ̀wájú nínú ìròyìn tó padà wá ń fi léde lọ́pẹ́ yàtọ̀ sí ìyún, ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà yóò tún ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn ààrẹ Nínú ẹgbẹ́ tí a mọ̀ sí ti ECOWAS o. Ìjọba àpapọ̀ nílẹ̀ wa Nàìjíríà ti padà fi iye àwọn ọmọ Nàìjíríà èyí tí wọ́n kọ̀ láti wá gba ìwé ìrìnnà léde. Wọ́n pé iye àwọn ọmọ Nàìjíríà náà ló tó 8,100 níye. Wọ́n tẹ̀wájú ní ìgbà tí wọ́n fi ìwé náà léde láti ọwọ́ àjọ tí a mọ̀ sí Nigeria Immigration Service. Wọ́n pé iye àwọn ọmọ Nàìjíríà èyí tí wọ́n kọ̀ láti wá gba ìwé ìrìnnà lọ́pọ̀ púpọ̀ níye. Ọ̀rọ̀ náà ló jáde ní ọjọ́ Thursday ní ìgbà tí wọ́n fi kíní ọ̀hún ránṣẹ́ sórí ìkànnì ayélujára èyí tí ó jẹ́ ti àjọ náà. Wọ́n pé láti oṣù ọdún èyí tó jẹ́ ti 2021, ìyẹn ní ọjọ́ 15 oṣù kẹfà ni wọ́n ti kọ́kọ́ jẹ́ kó di mímọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí pé àwọn ọmọ Nàìjíríà tí iye wọn mà tó 250,000 níye ni wọ́n kọ̀ láti wá gba ìwé ìrìnnà wọn nígbà náà. Ẹni tí í ṣe mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú àárín gbùngbùn lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá, èyí tó ń padà wá ń sọ̀rọ̀ náà jáde ló pé ọmọ Nàìjíríà kọ̀ láti wá gba ìwé ìrìnnà, bẹ́ẹ̀ sì rèé ogunlọ́gọ̀ wọn ni wọn yóò máa sọ pé àwọn ò rí ìwé ìrìnnà gbà lọ́wọ́ àjọ èyí tí a mọ̀ sí NIS o. Gómìnà fún báǹkì àpapọ̀ nílẹ̀ wa Nàìjíríà, ìyẹn Godwin Emefiele, ló ti bẹ̀rẹ̀ sí ní rọ àwọn ọmọ Nàìjíríà báyìí láti tètè tẹ̀lé irúfẹ́ òfin èyí tí ààrẹ Muhammadu Buhari gbé kalẹ̀ lónìí olónìí o. Ó pé òfin yìí èyí tó ní ṣe pẹ̀lú kó jẹ́ pé owó tí a mọ̀ sí 200 náírà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní kọ́mọ́nà ọmọ Nàìjíríà láǹfààní àti máa ná síwájú sí, bẹ́ẹ̀ sì rí tí ààrẹ Buhari ti gbẹ́sẹ̀ lé owó tí a mọ̀ sí 500 náírà tó ń ti 1,000 ṣoṣo náírà nílẹ̀ wa Nàìjíríà làwọn ọmọ Nàìjíríà nílò láti tètè tẹ̀lé o. Ó pé òun ti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn báǹkì kéréje kéréje èyí tí ó tó 15 lónìí olónìí lẹ́yìn ìgbà tí ààrẹ Muhammadu Buhari ti gbé àṣẹ tún kalẹ̀ lórí owó náírà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ o. Ẹni tí í ṣe gómìnà fún báǹkì àpapọ̀ nílẹ̀ wa Nàìjíríà ló pé lẹ́sẹ̀kẹsẹ̀ tí ààrẹ Muhammadu Buhari sọ̀rọ̀ tán wípé owó náírà tí a mọ̀ sí 200 náírà èyí tó wà lóde tó sì jẹ́ owó tẹ́lẹ̀tẹ́lẹ̀ nìkan ní ìjọba orílẹ̀-èdè Nàìjíríà fọwọ́ sí káwọn ọmọ Nàìjíríà máa ná owó náà lọ títí ọjọ́ 10 oṣù kẹrin ọdún 2023 tí a wà yìí o. Ó pé fún ìdí èyí káwọn báǹkì tètè máa kó owó náà síta fún ọmọ Nàìjíríà láti máa rí nǹkan ná. Ó pé èyí yóò mú wàhálà tó wọ́n ti ìdààmú èyí tí ọmọ Nàìjíríà ń kojú lọ́lọ́ọ́ báyìí lọ sílẹ̀ fún ìgbà díẹ̀ o. Iléeṣẹ́ tí a mọ̀ sí NNPC ló ti bẹ̀rẹ̀ sí ní sọ fún ìjọba àpapọ̀ nílẹ̀ yìí báyìí pẹ̀lú tó ọmọ Nàìjíríà wípé àwọn ṣetán láti rí wípé iléeṣẹ́ ìfọpo èyí tí ń bẹ ní Port Harcourt ló bẹ̀rẹ̀ sí ní wà nílò láìpẹ́ o. Àjọ tí a mọ̀ sí NNPCL náà lọ́sọ̀rọ̀ náà jáde lónìí lónìí ní ìlú Port Harcourt wípé iléeṣẹ́ èyí tí wọ́n fi ń fọ epo tí ń bẹ ní ìlú Port Harcourt làwọn ṣetán láti pé ó wà ní ṣiṣẹ́, bẹ́ẹ̀ sì ó wà ní sílẹ̀ láti bẹ̀rẹ̀ sí ní máa ṣiṣẹ́ láti oṣù èyí tó wà láǹgùn ọdún yìí lọ́dún 23. Wọ́n tẹ̀wájú pé kódà iléeṣẹ́ èyí tí wọ́n fi ń fọpo ń bẹ̀ bákan náà tó ń bẹ ní ìlú Warri tó ń ti Kaduna làwọn yóò rí wípé ó wà nílò. Wọ́n pé ẹni tí ń ṣe igbákejì ààrẹ fún àjọ tí a mọ̀ sí NNPCL, Danladi Inuwa, ló ń sọ̀rọ̀ náà jáde ní tó ń sọ̀rọ̀ lórí lílo epo nílẹ̀ wa Nàìjíríà. Ó tẹ̀wájú wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà ló mọ iṣẹ́ púpọ̀ èyí tí àjọ NNPCL tí wọ́n ń ṣe nílẹ̀ yìí. Ó pé kódà àwọn ṣetán láti pé àwọn kó ogunlọ́gọ̀ owó sórí ohun tó ní ṣe pẹ̀lú afẹ́fẹ́ gáàsì káwọn lè máa rí nǹkan ná, káwọn sì lè máa rí nǹkan lò padà nílẹ̀ wa Nàìjíríà o. Ó wá tẹ̀wájú pé àwọn tí ń gbé ìgbésẹ̀ láti rí pé iléeṣẹ́ ìfọpo èyí tó ń bẹ ní Port Harcourt lábẹ̀rẹ̀ sí ní máa lò lórílẹ̀ Nàìjíríà, kódà tó ń ti èyí tó wà ní Warri tó ń ti Kaduna làwọn ti pé àwọn tí yóò bẹ̀rẹ̀ sí ní máa ṣiṣẹ́ lórí rẹ̀ láti bẹ̀rẹ̀ iṣẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Àjọ tí a mọ̀ sí IPMAN ti bẹ̀rẹ̀ sí ní wí fún ìjọba àpapọ̀ nílẹ̀ wa Nàìjíríà láti ti ṣí iléeṣẹ́ èyí tí wọ́n ń kó epo tọ́jú sí èyí tó wà ní ìlú Enugu sílẹ̀ o. Wọ́n gbọ́ báyìí wípé àjọ IPMAN náà èyí tí wọ́n ń bẹ lápá gúúsù ìlà oòrùn nílẹ̀ wa Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ kọ̀mìnú lórí àìsípo èyí tó gbòde kan Lápá gúúsù ìlà oòrùn nílẹ̀ wa Nàìjíríà o. Wọ́n pe ẹgbẹ́ IPMAN náà, èyí tí ó jẹ́ ti ẹ̀ka ìpínlẹ̀ Enugu, ló bẹ̀rẹ̀ sí ní pé ìjọba àpapọ̀ nílẹ̀ yìí láti gbé ìgbésẹ̀ látàrí bí iléeṣẹ́ epo náà ti kọ̀ láti bẹ̀rẹ̀ sí ní máa kó epo síta fún èèyàn láti ọdún èyí tó bí 25 níye sẹ́yìn o. Alága fún àjọ IPMAN, ìyẹn Olóyè Chinedu Anyaso, ló padà ń sọ̀rọ̀ náà fáwọn oníròyìn nínú ìpàdé kan èyí tí ẹgbẹ́ tí a mọ̀ sí National Youth Council of Nigeria, NYCN, tí wọ́n pè ní ìpínlẹ̀ Enugu. Ó pé àìsépo tí wọ́n ti àìsówó náírà tuntun èyí tó gbòde kan báyìí tó ti ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àkóbá fáwọn ọmọ Nàìjíríà, àgàgà àwọn tó wà lápá gúúsù ìlà oòrùn nílẹ̀ wa Nàìjíríà o. Anyaso, tí akọ̀wé fún ẹgbẹ́ IPMAN ní ṣojú fún ìyẹn ìlú Afo Nnamika, ló ń jẹ́ kó di mímọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ní ẹgbẹ́ IPMAN ti ń ṣiṣẹ́ láti rí pé epo wà ní ìlú tí a mọ̀ sí Enugu tó ń ti àwọn ibi tí a mọ̀ sí apá gúúsù ìlà oòrùn nílẹ̀ wa Nàìjíríà o. Ó pé bí ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà bá tèrè tètè rí wípé àwọn ráǹfààní àti tètè rí epo ní ìlú tí a mọ̀ sí Port Harcourt, Warri tòun ti Èkó, ẹ pé yóò jẹ́ kí nǹkan rọrùn fún àwọn. Wọ́n pé bí àwọn ti ṣe lọ sí ìlú Port Harcourt, Warri àti Èkó lọ́ọ̀rì kó epo ń bẹ̀ ló sì ń fa wàhálà fún àwọn, àmọ́ tó bá tètè sí èyí tó wà ní ìpínlẹ̀ Enugu káwọn lè tètè máa rí epo bù ń bẹ̀ ni yóò jẹ́ kí wàhálà tí wọ́n ti dààmú èyí tí àwọn kò jù lọ́wọ́ kó tètè wá sílẹ̀ o. Àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà tí wọ́n wà lábẹ́ àbúradà ẹgbẹ́ tí a mọ̀ sí National Association of Nigerian Students, NANS, tòun ti àwọn ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ míì tàtúmọ̀ sí National Association of Ogun State Students, NAOS, ló bẹ̀rẹ̀ sí ní bẹnu àtẹ́ lu ìgbésẹ̀ èyí tí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí gbé lórí owó náírà tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí o. Wọ́n pẹ́ bí ìjọba àpapọ̀ ti ṣe gbé ẹsẹ̀ lórí owó tí a mọ̀ sí 500 náírà tó ń ti 1,000 ṣo náírà ní ó jẹ̀nà tí ò tọ̀nà, bẹ́ẹ̀ sì tó wá fi owó tí a mọ̀ sí 200 náírà léde fún ọmọ Nàìjíríà láti máa ná nìkan ṣoṣo. Wọ́n pé ó yẹ kí ààrẹ Muhammadu Buhari ti tètè lé Godwin Emefiele kúrò lẹ́nu iṣẹ́ láti ìgbà yìí wá, tí gbogbo ìgbésẹ̀ èyí tí Godwin Emefiele ń gbé ló ń fi ìyà tó pọ̀ púpọ̀ jẹ àwọn ọmọ Nàìjíríà lọ́nà àìtọ́ o. Wọ́n pé gbogbo èròǹgbà Emefiele ní láti tètè fi ìyà jẹ àwọn ọmọ Nàìjíríà, bẹ́ẹ̀ sì rèé tí ìyà ọ̀hún ti bẹ̀rẹ̀ sí ní jẹ wọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹni tí ń ṣe alága fún àjọ NANS, ìyẹn Comrade Kẹ́hìndé Damilọ́lá Simon, pẹ̀lú ẹni tó jẹ́ alága àti ààrẹ fún àjọ tí a tún mọ̀ sí NAOS èyí tó ń bẹ ní ìpínlẹ̀ Ògùn, ìyẹn Olúwàgbẹ̀mílékè Ògúnwùnbí, ni wọ́n fọwọ́ sí ìwé náà lólùwà Àbújá wípé ìgbésẹ̀ èyí tí ààrẹ Muhammadu Buhari gbé náà kò tọ̀nà tó. Wọ́n pé àwọn mọ̀ wípé owó tí a mọ̀ sí 500 náírà tó ń ti 1,000 ṣoṣo náírà ni wọ́n pọ̀ ju owó tí a mọ̀ sí 200 náírà lọ lóde. Wọ́n pé kódà ọ̀pọ̀lọpọ̀ àwọn máṣíìnì èyí tí ń tọ̀pọ̀ owó nílẹ̀ wa Nàìjíríà ni wọ́n sì ń pọ̀ owó tí a mọ̀ sí 500 náírà tó ń ti 1,000 ṣoṣo náírà púpọ̀ púpọ̀ ju 200 náírà lọ. Wọ́n wá tẹ̀wájú nínú ọ̀rọ̀ tí wọ́n sọ, wọ́n pé ìgbésẹ̀ èyí tí ààrẹ Muhammadu Buhari gbé láti wọ́gilé owó méjèèjì náà, wọ́n fi 200 náírà tó jẹ́ owó tẹ́lẹ̀tẹ́lẹ̀ sílẹ̀ ló ṣe àfihàn wípé ààrẹ Muhammadu Buhari tó ń ti gómìnà fún báǹkì àpapọ̀ ló ti padà fọwọ́sowọ́pọ̀ láti fi ìyà jẹ àwọn ọmọ Nàìjíríà lọ́nà àìtọ́ o. Àjọ NDLEA ti pé àwọn ti ráwọ́ tó pàìtàn kan pẹ̀lú àwọn bíi 86 míì lórí ẹ̀sùn ní pé ṣe ni wọ́n ń kó oògùn olóró sápò ní ìpínlẹ̀ Èkó. Àjọ tí a mọ̀ sí National Drug Law Enforcement Agency, NDLEA, ni wọ́n ti rọ́wọ́ tó pàìtàn kan tí a mọ̀ sí David Yekini pẹ̀lú àwọn bíi 86 míì lórí ẹ̀sùn wípé ṣe ni wọ́n ń kó oògùn olóró dání ní ìpínlẹ̀ Èkó. Àjọ náà láti ẹni tí ń ṣe ọ̀gá àgbà èyí tó ń bẹ ní ìpínlẹ̀ Èkó, ìyẹn Adétúlá Olúwarótìmí, ni wọ́n ń jẹ́ kó di mímọ̀ fáwọn oníròyìn ní ìpínlẹ̀ Èkó lónìí olónìí wípé lọ́gán ní ìgbà tí àwọn kó àwọn òṣìṣẹ́ NDLEA èyí tó tó 150 níye síta pẹ̀lú àwọn ọmọ ológun làwọn ṣiṣẹ́ fún di wákàtí bíi 6 níye. Wọ́n pé àkókò yìí làwọn rí àwọn kan èyí tí wọ́n ń kó oògùn olóró náà dání, bẹ́ẹ̀ sì rèé táwọn bẹ̀rẹ̀ sí ní wọlé tí wọ́n pé lẹ́sẹ̀kẹsẹ̀ lọ́wọ́ bá wọn, bẹ́ẹ̀ sì rèé táwọn ṣetán láti fi wọ́n jófin o. Wọ́n pé bí àwọn bá lè tètè rí àwọn àtìláwí èyí tí wọ́n ń kó oògùn olóró káàkiri ní ìpínlẹ̀ Èkó àtàwọn agbègbè rẹ̀, Ló jẹ́ pé wàhálà àti ìdààmú yóò dópin nílẹ̀ wa Nàìjíríà o. Wọ́n pé ohun tí àwọn rí ló jẹ́ pé oògùn olóró náà ó máa wọ mílíọ̀nù 5 náírà láwọn míì bákan náà o. Ó kéré jù èèyàn mẹ́ta ló ti padà jọlọ́run nípè ní ìpínlẹ̀ Bayelsa lẹ́yìn ìgbà tí ìjà èmi mo jù yìí ìwọ ló jù yìí lọ wáyé ní ìlú kan bẹ̀rẹ̀. Wọ́n pe ìjà wípé ta ni ó lágbára jù èyí tó wáyé ní ìlú tí a mọ̀ sí Opu Nembe, èyí tó wà ní ìjọba ìbílẹ̀ Nembe ní ìlú ìpínlẹ̀ Bayelsa ló padà ti mú ẹ̀mí èèyàn bíi mẹ́ta lọ báyìí. Ẹnìkan èyí tí ó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ fún ẹni tí ó jẹ́ ààrẹ fáwọn ọ̀dọ́ èyí tó wà ní ìlú Opu Nembe náà, Ayarite Moses, ṣàlàyé wípé níṣe ni ẹni tí ó jẹ́ ọ̀gá àgbà fáwọn ọ̀dọ́ ńbẹ̀ lọ́gbẹ̀mí lẹ́nu rẹ̀, bẹ́ẹ̀ sì rèé tóun ti àti aya àfẹ́sọ́nà rẹ̀ bákan náà o. Wọ́n tẹ̀wájú wípé ńṣe ni àwọn ọ̀dọ́ kan láti ìlú míì ni wọ́n ṣàdédé wá sí ìlú tí a mọ̀ sí Nembe láti bẹ̀rẹ̀ sí ní yìnbọn sókè sódò ńbẹ̀. Wọ́n pẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n yìnbọn pa ẹni tí ó jẹ́ àdarí fún àwọn ọ̀dọ́ ńbẹ̀ pẹ̀lú ìyàwó àfẹ́sọ́nà rẹ̀. Wọ́n pẹ́ kódà wọ́n tún pa ẹlòmíì èyí tó wà ní ìlú náà o. Wọ́n tẹ̀wájú ní ìgbà tí wọ́n ń sọ̀rọ̀, òǹtọ̀hún ṣàlàyé wípé ẹni tí ó jẹ́ adarí fáwọn ọ̀dọ́ èyí tó wà ní ìlú Opunembe, ìyẹn Ayarite Moses, ni wọ́n lọ sí ilé rẹ̀, bẹ́ẹ̀ tó sì wà pẹ̀lú ìyàwó àfẹ́sọ́nà rẹ̀. Wọ́n pé ibẹ̀ gan ló ti gbẹ̀mí lẹ́nu àwọn méjèèjì kó di wọ́n tún wá padà gba ẹ̀mí lẹ́nu ẹlòmíì ní ìpínlẹ̀ náà. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà tó ń ti akọ̀wé fún iléeṣẹ́ ọlọ́pàá èyí tó wà ní ìpínlẹ̀ Bayelsa, yẹn Asinim Butswat, ló padà ń jẹ́ kó di mímọ̀ pé lóòótọ́ ní ìṣẹ̀lẹ̀ náà wáyé o. Ẹni tí ń ṣe alukoro iléeṣẹ́ ọlọ́pàá tún tẹ̀wájú wípé àwọn gbọ́ ìṣẹ̀lẹ̀ náà, bẹ́ẹ̀ sì rèé àwọn ti bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ láti rí wípé àwọn ráwọ́ tó àwọn tó fa irú wàhálà náà ní agbègbè tá à ń sọ yìí. Ìròyìn àgbáyé náà lẹ́sìn wò lọ́wọ́lọ́wọ́ láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ó yá, nínú ìròyìn ilẹ̀ òkèèrè. Orílẹ̀-èdè Amẹ́ríkà ti padà dá owó tó pọ̀ púpọ̀ níye èyí tí ó tó 1,954,000 $154 padà sórílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn owó tí gómìnà tẹ́lẹ̀ rí kan gbé lọ nílẹ̀ Nàìjíríà o. Wọ́n pe orílẹ̀-èdè tí a mọ̀ sí Amẹ́ríkà ni wọ́n ti dá owó tó pọ̀ púpọ̀ níye èyí tí ó tó 100,000 padà lórílẹ̀-èdè wa Nàìjíríà. Wọ́n pe owó yìí gangan ni gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Bayelsa, ìyẹn Diepreye Alamieyeseigha, tí ó ṣàdédé kó owó náà lọ sí orílẹ̀-èdè Amẹ́ríkà o. Wọ́n pe owó yìí gangan ló kó lọ lọ́nà àìtọ́, bẹ́ẹ̀ sì rèé tó jí owó ọ̀hún lọ lọ́nà tí ò tọ̀nà. Ẹni tí ó ń ṣe aṣojú fórílẹ̀-èdè Amẹ́ríkà nílẹ̀ wa Nàìjíríà, ìyẹn Mary Beth, ṣàlàyé wípé owó náà làwọn ti kó padà báyìí ní ọ̀sán òní sórílẹ̀-èdè Nàìjíríà lólùwà Àbújá o. Ó tẹ̀wájú pé ẹni tí ń ṣe gómìnà tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí náà tó wà lórí ipò láàrin ọdún 1999 sí 2005, èyí tí wọ́n yàn kúrò nípò nígbà náà, wọ́n pé níṣe ni ó ṣàdékù owó náà lọ́nà tí ò tọ̀nà wá sí orílẹ̀-èdè Amẹ́ríkà, àmọ́ àwọn ti kówó ọ̀hún jọ báyìí wá sílẹ̀ Nàìjíríà o. Wọ́n pe ẹni tí ń ṣe gómìnà tẹ́lẹ̀ rí, ìyẹn Alamieyeseigha, tó jẹ́ pé ó kówó náà lọ sí ilẹ̀ Amẹ́ríkà lọ́nà tí ò tọ́. Wọ́n pé àmọ́ ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ti wá pàṣẹ wípé owó ọ̀hún ni kó tètè kó lọ sí ìpínlẹ̀ Bayelsa láti lọ rèé ṣe ètò ìlera ńbẹ̀, kó sì lo owó ọ̀hún lọ́nà tó tọ́ o. Nínú ìròyìn eré ìdárayá, ikọ̀ tí a mọ̀ sí Shooting Star èyí tó wà ní ìlú Ìbàdàn lọ pé àwọn ṣetán báyìí láti fi ìgbà tí Síkírù Alimi yóò padà sórí pápá o. Wọ́n pe Síkírù Alimi ni yóò padà ní ìgbà tí wọ́n bá ti ń gba ìfẹsẹ̀wọnsẹ̀ ẹlẹ́ẹ̀kejì èyí tí a mọ̀ sí season second half ti ẹlẹ́ẹ̀kejì wá sí orí pápá. Alimi ló yẹ pé ó darapọ̀ mọ́ ikọ̀ Olúyọ̀lé Warriors ní ọdún èyí tó kọjá, bẹ́ẹ̀ sì láti ìgbà náà ló ti bẹ̀rẹ̀ sí ní ṣèṣe o. Ẹni tó jẹ́ adarí ikọ̀ tí a mọ̀ sí Shooting Star náà, ìyẹn Diméjì Lawal, ló ń ṣàlàyé wípé agbábọ́ọ̀lù náà ti ń gbábọ́ọ̀lù tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí fún ikọ̀ Lobi Star, lẹ́yìn pé ó ti bẹ̀rẹ̀ sí ní padà bọ̀ sípò lẹ́yìn ìgbà tó ṣèṣe fúngbà díẹ̀ o. Wọ́n pé àmọ́ àwọn ti bẹ̀rẹ̀ sí ní rí wípé agbábọ́ọ̀lù náà kò ní pẹ́ padà wá sórí pápá láti máa gbábọ́ọ̀lù fún ikọ̀ Shooting Star náà. Ẹ bá gbàgbé, ikọ̀ Shooting Star ní ikọ̀ èyí ń bà ní wọ́n náà Lámì 2-0 ní ìgbà tí wọ́n wàá kò tẹ́lẹ̀ rí o. Kò ní jù bá lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Ẹ̀yin ará, ìpèníjà kì í ṣe ìpènípa. Ẹ jẹ́ kí a rí pé a fa àwọn tó ní ìpèníjà mọ́ra, bẹ́ẹ̀ sì rí à ń ṣe ìtọ́jú tó ti rànwọ́ fáwọn tó súnmọ́ wa. Èyí gan ni yóò mú kí ayé gẹ́gẹ́, bẹ́ẹ̀ sì rí kí àlàáfíà kó jọba ní ìlú èyí tá a wà. Kò ní jù bá lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀_22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àwọn kì í tó máa lọ, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú ìwé náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ Muhammadu Buhari ti tẹkọ̀ létí rè ìlú Addis Ababa èyí tó ń bẹ lórílẹ̀‐èdè Ethiopia láti lọ́ọ́ rèé ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn ààrẹ nílẹ̀ adúláwọ̀ o. Orílẹ̀‐èdè Nàìjíríà ti kéde iye ọmọ Nàìjíríà èyí tó tó 8,000 níye síta tí wọ́n kọ̀ láti wá gba ìwé ìrìnnà wọn lọ́dọ̀ àjọ NIS. Gómìnà fún báńkì àpapọ̀ nílẹ̀ ìyẹn Godwin Emefiele ló ti bẹ̀rẹ̀ sí ní wí fún ọmọ Nàìjíríà láti tẹ̀lé àṣẹ èyí tí ààrẹ Muhammadu Buhari pa lórí owó náírà tẹ́lẹ̀tẹ́lẹ̀ o. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, àmúwá fún yín wípé orílẹ̀-èdè Amẹ́ríkà ló ti dá owó tùlùtùlù kan èyí tí gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Bayelsa ìyẹn Alamieyeseigba èyí tí ó kó lọ sílẹ̀ Amẹ́ríkà o. Nínú ìròyìn eré ìdárayá, àmúwá fún yín bákan náà wípé ikọ̀ Shooting Star ló ti padà fi ìgbà tí agbábọ́ọ̀lù Alimi yóò bẹ̀rẹ̀ sí ní padà sórí pápá léde o. Kò ní jù bá lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi. Títí gbà míì, ohun rẹ̀ làásùn o.
Oh, na na na. Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.